Ẹ̀ṣẹ̀ tí ọmọ ìyálóde ṣẹ̀ nínú ìlú yìí, èyí ni kò dá. Ẹ̀yin ìlú, ẹ ti ọmọ ìyálóde wọ igbó burúkú, ẹranko burúkú á fi ọmọ ìyálóde lánàá. Àṣẹ́gun.
Gbogbo ẹ̀yin tẹ́ sọ àṣẹ yẹn, ẹnu yín máa ya dágbére. Bẹ́ẹ̀ ni mo sọ, Adéwẹ̀gùn. Wọ́n gbèsè tí ara mi bá jẹ, igba olúmọlẹ̀ ló ń sọ o. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ọmọ mi bá ṣẹ̀, ó ò gbọ́dọ̀ fi bí o. Tí wọn náà dẹ̀ mọ̀ sí, wọn ò bí bàbá ńlá kú bàbá ẹ̀dá lórí ìtẹ̀tọ̀ wáyé, kò fi bí. Ṣé ẹ̀yà wèrè? Ṣáà máa bá mi ṣe yín, mo pè é sọ̀rọ̀ mi. Wọ́n bí Adémúlẹ̀gùn, má ṣe ètò máa fi tẹ́ o. Ìwọ̀n eku ni wọ́n tẹ́, bẹ́ẹ̀ ni ó mọ̀.
Ìyálóde, ìyálóde, ifá mi.
Mo kẹ́ ẹ́ nílọ o.
Ó kì èmi nílọ.
Má jẹ́ kí n padà wá bẹ́ẹ̀ mọ́.